Ta ló ń bá sọ̀rọ̀?
Bọ̀dá mi ni, of course.
Èwo nínú àwọn bọ̀dẹ́?
You know that this person is just a client to me. He's an ex.
Exactly my point. Everything about you two should be ex.
Yeah?
Hey.
Fóyè. Ṣé o mọ̀ wípé iṣẹ́ ex yàn ló dùn jẹ́ jù ni? Ṣé o ti gbàgbé ni? Once débẹ̀, always débẹ̀.
This Foye guy is just your fiancé. He's not even your husband yet. Anything can happen.
Kò dìgbà tí n bá tó ka yín physically pé ẹ̀ ń cheat. Nǹkan tó wà láàárín ẹ̀yin méjèèjì ó ju physical cheating lọ. It is called emotional cheating.
Ṣọ́ra àwọn ọkùnrin tó ń wò yẹn, wọ́n á jowú ju àwa obìnrin lọ.
Ṣé nǹkan wà tí ò ń jowú? Torí mi understand, why are you bringing up your ex?
Oh, really? I have full lips. Yeah, more like our colored hairs. Wait, yeah.
This Kayode guy again? Ṣí bọ̀bọ̀ ìsílẹ̀ náà.
But I can't do that now. Nítorí pé ọwọ́ mi rọ̀ sí ẹ, kò mí pé bí ọwọ́ mi ṣe rọ̀ sáwọn ọkùnrin tó kù nìyẹn.
Tinú my coco.
Bó dẹ̀ ṣe wà yẹn, mi ò ní lára. Mi ò tiẹ̀ ń trouble ẹ pẹ̀lú responsibility mi rárá rárá ni. Do I have an income somewhere tí mo máa fall back on?
Máa ń jẹ lẹ́nu kẹ́yẹkẹ́yẹ.
Why would you check? Why are you telling me? Why would you don't tell me this nonsense?
This is a workspace for crying out loud.
This is an office, and I do not want this conversation in my office. So at this point, I think we need to put an end to this conversation so you can take your leave.
I am ending this relationship. You can go back to your Kayode.
Foye, did you just say what you just said? When you're talking to me, talk to me with respect in the details.
Season come and season go. Ṣùgbọ́n kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ni kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. One day the story will change. Oh, good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. Òun yí, òun yí, òun yí bí òkòtó. Ṣe ló ń yí, òun yí, òun yí bí òkòtó. Òun yí, òun yí, o, òun yí bí òkòtó. Òun yí, òun yí, òun yí bí òkòtó.
Do good, it will follow you. Do bad, oh, then he soon.
Ìsìlá.
Remember, nobody knows
Ìsìlá. Ara fún mi sí ọ lẹ́nu ìṣẹ́jọ́ mẹ́ta yìí. Ara fún mi sí ọ lẹ́nu ìṣẹ́jọ́ mẹ́ta yìí. Ọmọ gbé báàgì wọlé, gbé báàgì bọ̀, gbé gbogbo ẹ̀ lọ, gbé gbogbo ẹ̀ bọ̀. Ṣé èyí pé wọ́n ọmọ ẹ̀ ti ń jalè?
Ọlọ́run ní jẹ́mi èso lé o, Ọlọ́run jẹ́mi ò bá wọn jalè o.
Èso lè níbo ló ti wá ń rí gbogbo nǹkan tó rà jọ yìí, tó rà kalẹ̀? Níbo ló ti ń rówó? Níbo ló ti ń rówó? Ìwọ ọmọ yẹn ẹ tí èyí pé o ti ń jíwọ́ làjà báyìí?
Ọlọ́run ní jẹ́ èso lé o.
Ṣé èyí ṣe pé òun gbowó lọ́jà? Ṣé èyí ṣe pé òun ṣẹ́jú sérò, òun tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn?
Ẹ Ọlọ́run ní jẹ́ èmi ó dídí ìsìlá, ìsìlá bò ní tàbí gẹ̀.
Ìwọ bí gẹ̀, ìwọ bí gẹ̀, wò ó, tọwọ́ àlàájá báyìí bá tọwọ́ báyìí jí owó àlàájá tọwọ́ rẹ̀ báyìí bọ̀ ìní wẹ̀yẹ̀ wò díndín bó ti jẹ́ bígẹ̀ bígẹ̀ ní ó sì já ọmọ gbàgà ìní pé mo rí ọ. Ìsìlá sọ̀rọ̀ rẹ o, ìsìlá tẹ̀dọ̀ náà èló lọ ra bàtà yìí ṣàkàlùmí èló lọ ra?
Bí 8,000.
Orí ìyá mi aláta 8,000 lọ ra bàtà yìí 8,000 tán. Ó ní 8,000 lọ́wọ́ Ní béèrè owó oná lọ́wọ́ wa tá a rí san. Tó jẹ́ pé tí ìbá sọ lọ́lọ́, wọ́n yọ yàrá wa, wọ́n fẹ́ yọ yàrá wa ilẹ̀ tán. Táyà mọ́tò mi jòjò ní tí mo ní pé kò yá tí mo lè rówó kan lọ́wọ́ ẹ̀ kí n fi tún mọ́tò mi ṣe. Ó ní àdúrà 8,000 lọ, ó lè kólẹ̀. Tó o sì mọ̀ pé táyà rose jẹ́fà ṣọ̀pù la wa. Ọ̀dájú lọ fẹ́ yà, ọ̀dájú lọ fẹ́ yà. Ṣùgbọ́n ní tí èmi ọkàn sọ fún ọ, tó bá yẹ pé ọ bá ń jalè, lọ stop ẹ̀. Ọ sá mọ̀ pé ọmọlúàbí mò ń gbé ọ, ọmọlúàbí sì jalè kì í hùwàkúwà. Má jí wà lájà o.
Bá mi ṣe rí ilé ayé yìí, gbogbo iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe, kí èèyàn sáà mọ gbàdúrà àlùbáríkà ni o. Kọ́ lọ́ mọ fèrè síṣẹ́ wa, kó mọ fàlùbáríkà sí o. Iṣẹ́ kọ́ lówó o, iṣẹ́ kọ́ lówó o.
Iṣẹ́ kọ́ lówó bàbá onísùnmọ́là.
Àlùbáríkà lè àlùbáríkà lójú o.
Iṣẹ́ kọ́ lówó bàbá onísùnmọ́là. Èmi ló ń pòwe wájú rẹ̀. Torí tí n bá fi ẹ̀sẹ̀ sí ẹ̀kẹ́ ẹ̀, eyín mẹ́jọ dàbọ̀ lẹ́ni bíi kọ́ọ̀sì.
Mo ṣàkọlù, mo ṣáà ti ra bàtà. Ẹ̀yin ṣé kí mọ́ sílẹ̀ ni, ṣé kí mọ́ sí fine girl ni.
Èwo tún lélẹ̀, èwo rè bí orí olóńgbò.
Ilé wọn fi sí gbogbo ara lè.
Ọmọlúàbí, ìmọ̀ràn tèmi sáfẹ́ ní fún ọ ni pé má jà olè. Don't thief, don't thief. Even your thief na your own. Ìmọ̀ràn tèmi nù. Torí alájà tó ń wò ó. Tó bá tọ̀ ọmọ gbàgà, ìwọ nìkan ní ó kù. Olú ni máa lùlù bẹ́ẹ̀. Wọ́n ní tó bá burú tán, tó bá burú tán, ìwọ nìkan ní ó kù. Dandan dídí, dandan dídí. Ìtẹ̀mí ọ̀sọ̀ fọ́nu. Ìsìlá gbọ́rọ̀ sí lẹ́nu. Gbọ́rọ̀ sí lẹ́nu.
Ẹ ṣáà sọ bẹ́ẹ̀.
Torí tí tó bá ti di pé ọmọ mọ̀ pa mí, ọmọ mọ̀ pa mí, ọmọ mọ̀ pa mí. Tó bá yá ọ yóò dẹ̀ ọmọ mọ̀ pa rẹ o.
Ah, ibo mummy wá kówó mi sí báyìí? Tí wọ́n bá mi fowó sí, wọ́n ò fowó yìí sílẹ̀. Mo sọ wọ́n wà nù, wọ́n máa nà yàn ní school tó bá fún yàn lówó.
Má wàá ga o. Gbogbo ẹ ṣe wá dá báyìí lónìí báyìí nítorí Ọlọ́run. Wọ́n tó ń jí wa, àárí wọn. Kò yé mi mọ́ o. Atukọ̀ kínní sóde ń bẹ̀ wọ́n, ààrẹ nìkan. Kò tiẹ̀ wáyé wa mọ́. Bóyá bẹ́ẹ̀ gádà àbí bíríìjì ni wọ́n ń sùn ni, kò yé wa mọ́.
Màámi,
Kí ni?
owó ìwé tí mo ní a fẹ́ rà ní school, ẹ bá mi fi sílẹ̀.
Démọ́lá, Démọ́lá, dákun má wá mi o. Bó o bá wá mi, ń kọra mọ́. Àjàlá gbélé tààtà yìí látàárọ̀. Mo bẹ̀ ọ́, mo bẹ̀ má.
Màámi, wọ́n máa nà wá ní school tá a bá sanwó yẹn lónìí.
Tó bá náà yín skul, faramọ́, kò sọ́dọ̀là.
Màámi, ẹ jọ̀ọ́.
Ẹ jọ kí ni? Owó mi tó ń jí ńkọ́?
Màámi, mi ò jowó yín, ṣe bá jọ wówó yẹn nulẹ̀ lánàá, gbogbo nulẹ̀ la tú tàrí náà.
Èmi ò rí o, mi wàá mọ̀ bóyá wọ̀ rí. Tó o bá rí kó o múnú ẹ̀, bó o sì múnú ẹ̀, ìwọ ló mọ̀.
Màámi, Ọlọ́run mi ò jowó yín, Ọlọ́run mi ò lè jowó yín, mi ò jowó yín.
Wọ́ Démọ́lá, ṣó o fẹ́ gbọ́? Síngbáká, síngbáká ìní. Bó o bá la ọwọ́ mi sí méjì, kò lè ṣẹ̀gẹ̀.
Wọ́n máa nà mí.
Ee, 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 ara ń kan mí o, ara ń kan mí. Démọ́lá, mo iná lọ́jàre. Gbogbo ẹ̀ náà ló súnyàn yìí. Ẹsẹ̀ jẹ́ wo bínú. Ó yé mi dẹ̀ ni mi kọ́ dáadáa ni. Àbí báwo ni wọ́n ti ṣe máa ń kọ́? Fẹ́kánsì, wúlùmù ànípalù. Ẹ̀yin kọ́ dáadáa, àbí? Mo kọ́ bẹ́ẹ̀, ó ń yàrá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń yàrá méjì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń yàrá mẹ́ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó bá fẹ́ ni. Ẹ dákun, eléyìí ò yé mi jàre. Bóyá yìí tún ṣe dáadáa, bóyá kí n dẹ̀ ìmọ̀ nǹkan tí ń ṣe, bóyá yìí ń kàngí ńlá, ń gbé sí bí irú bí gbogbo wọn máa rí dáadáa. Èyí ìwọ̀n abẹ́ta. Wọ́n rí dáadáa báyìí. Dákun, ìwọ náà dúró jẹ́ jàre. Wọ́n rí báyìí. Ó dàbí mo ti tún túra rẹ̀ ṣe. Wọ́n rí. Ó súnyàn jàre.
Sá lè jókòó sójú kan.
Òkòtó, òkòtó.
Boss.
How far?
Boss, boss.
Ah. Wow. New mix.
No be my hit o, na person get am.
But ìwọ ló ṣe beat yìí now.
Yes, boss.
Eléyìí tó ó tó mẹ́ẹ̀dù.
Yeah. Boss. Ah! Hey, oh, this one bust my head o. Ah!
Eléyìí kéré now. There is more from where this came from now.
Ó pọ̀.
Ó pọ̀ now.
Baba, if you allow this one kutu sanra jù eléyìí lọ now.
Sanmi, ó lè sanra jù yẹn lọ, but ọwọ́ ẹ̀ ló wà. Ọwọ́ ẹ̀ ló wà.
Boss, you know say the last time.
Sanmi, I no just wan put you for pressure. Oh yeah, give me another hit track, another hit banger. Fún mi lórin tó hit. Jẹ́ kí n já ẹ. It might not be for you, but for your fans, your lover, they need more banger. And ibi tó wọ̀ lọ tó ti fún mi ní last banger yẹn, padà lọ síbẹ̀. Go and give me another hit song. Hit banger, Sanmi. Trust me, owó yẹn eléyìí kéré.
Baba.
Ilere, that kedu aha that boy nọ na Spider-Man sef?
Oh, Tom Holland now. That's Tom. Oh, Tom Holland.
Oh, Tom Holland.
Yeah, Tom Holland.
But Ilere the Spider-Man.
Mba. Last Spider-Man m lere wụ Andrew Garfield.
Yeah. Onye Andrew Garfield?
That man now, nke anọ na Ịma Andrew Garfield.
Ama m onye Mụ lere Homecoming na.
Ah, Sanmi.
Ẹ káàbọ̀.
Báwo ni?
Sanmi.
How far now? How is everything?
Kí ló ṣe é? Lójú ẹ̀ le báyìí.
Guy, so my people tí mo write orin fún yẹn, they don pay me.
Ṣo serious àbí òun kò ṣe? Ló wá ń lejú. Tó yẹ kí inú ẹ̀ máa dùn. Ah ah. Láwọn bọ̀bọ̀ ẹ̀ ṣá wọ́n sanwó fún ẹ, wọ́n tún lejú. Kò máa ṣeré kẹ̀. Sanmi. Ah, ọmọ, I'm happy for you o. So serious?
Yeah, I know. I know say na wetin we don dey pray for, na wetin I don dey dream about, wetin I don dey work towards, but bó ṣe wá ṣẹlẹ̀ báyìí, it still feels surreal and scary at the same time.
Kí ló scary nípa gbogbo owó? Ṣebí nǹkan tó ti ó ṣiṣẹ́ fún náà, ṣe pé wọ́n kàn dash ẹ̀.
And now, orin tí mo kọ in less than 1 hour, they sọ 300K for. I don't know how to feel about that now.
Bro, you should be excited o. Gbogbo eléyìí tó ń ṣe kọ́ o. Ó yẹ kí inú ẹ̀ máa dùn ni. Àwọn tó lè fún ẹ ní 300K fún iṣẹ́ kékeré under 1 hour ló fi kọrin náà. Ìwọ tiẹ̀ wá rò gan báyìí. Orin tó kọ yẹn fún Esther. Ṣo sọ pé àwọn tó lè bí a kò tiẹ̀ ta fún
I know that I can't sell that. I can't sell that.
Tí ẹ̀kọ́ gbọ̀n nǹkan tó fẹ́ sọ náà. Sanmi, mo mọ̀ pé eléyìí báyìí. Ó kọrin yẹn ni tó ń fún ẹ 300K. Imagine iye tó máa fún ẹ fún nǹkan tó ti voice. Táìpé wọ́n ti gbọ́ bóyá máa sound.
Okay, I no sell my song, and that's final.
Bro, kí ló ṣe ẹ́ náà?
Me talk, mama stress me now. I no sell am. Ah,
Sorry o.
it's personal. Me ta.
Èmi kàn tiẹ̀ feel pé since tó yẹ pé o ti rí irú owó yìí báyìí, you want more. I don't know, me I want more.
Ẹ̀yin ló máa kọrin now.
Well, kí ló dé now? It's just a song. It's nothing personal. I don't know.
It's not just a song. That song is special to me.
Okay. A ṣáà ti gbowó eléyìí náà. Ká wá lọ ná owó tá a gbà ló kù báyìí.
Màá mú check ẹ̀ wá náà.
Wà ní sùúrù. Báwo la yẹ fẹ́ ṣe ẹ̀?
Àwọn mo wá náà mo fẹ́ check nǹkan.
Kí ló fẹ́ check? Máa sọ nǹkan tó fẹ́ check mẹ́ check ẹ̀.
Mo wá náà. Na your check.
No be my check.
Nice.
Wait, na your check. But wetin you wan check for your check? Make I help you check.
They check am now.
I go check your check.
They check my check.
So this is your check.
Don't check that.
Màá ṣe tí ẹ check ẹ, kí ló ṣe ẹ́?
You don't hold check like that before.
Ṣé wàá fẹ́ máa sọ̀rọ̀ sí mi wájú baby mi ni?
No, don't bring am.
Wà bá àlàyé máa pín owó yìí náà.
Mo wá ná.
Tí ẹ kọ́kọ́.
Mo wá ná, màá pín.
Ṣé evenly àbí 100 100 100?
Evenly kọ́. Gospel.
Wait now.
Guy, See, I don't want Amanda, shit, make blood no stain.
For me now. Amanda, wait.
Jídé kò di, Jídé kò di. Ládé, kí ló lọ ṣe lọ́dọ̀ principal?
Ẹ kí ló kan tiẹ̀ ń bẹ̀?
Mo gbọ́ pé o lọ report Corper Bankole. Èèyàn gidi ni brother yẹn náà.
Èèyàn gidi ni brother wo? Ṣé fẹ́ máa sọ pé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni? Sórí èmi ni mo mọ nǹkan tí Corper Bankole àti Dami ṣe o.
Corper Bankole àti Dami. Kí ló ń sọ?
Wo ṣó tiẹ̀ rí, kò tiẹ̀ lè yé ẹ. Sórí tí Dami bá ti jí, gbogbo kìíní ló máa níyànjú.
Oh, Corper Bankole, this is perfect timing. Wọ́n ṣẹ̀ pè mí lọ́sípítù ńsìn ni o, wọ́n ní Dami ti jí.
That's straight news.
Òkòtó, òkòtó.
Ó yá wọlé.
Dami.
Kọ́pà, ẹ pẹ̀lẹ́, kú tọ́jú. Ẹ pẹ̀lẹ́. Ah, Dámilọ́lá, báwo ni? Jọ Dami, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Kò tiẹ̀ yé mi, mi mọ bí tó gbà jáde. Gbà ni mo gbọ́ lórí mi tí mo fi lọlẹ̀. Ọpẹ́lọpẹ́ pé Bàbá Bankole wà ní.
Dami! Ah, ó dẹ̀ ń purọ́. Ah, you are lying.
Dami, ṣé òótọ́ ni nǹkan tí Ládé ń sọ yìí?
Báwo ṣe fẹ́ jọ kò sí níbẹ̀.
Ah, Dami! Ah, ó dẹ̀ sọ òótọ́ fún wọn, sọ òótọ́ fún principal. Ah, ó dẹ̀ ń purọ́, Dami, ó dẹ̀ sọ òótọ́.
Mo sọ wípé mo fẹ́ gbọ́ ariwo, ọmọ yìí she needs rest now. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́, excuse.
Principal, she's lying.
Go, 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 go.
Corper Bankole knows about this. Principal, Dami. Ah.
Don't make a scene. Go.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rest, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Torí Ọlọ́run, ẹ má bínú, má bínú sí wa. Dami, ṣé Ládé máa máa parọ́ mọ́ ẹ lójúkorojú báyìí? Tell me what happened.
Òkòtó, òkòtó.
Come in. Ẹ pè mí. Mo ní ìdẹ́ kó cancel gbogbo plans tí mo ní for now.
Gbogbo ẹ̀.
Every one of it. I need some time off. We need break. And I feel you should also take a week off.
Okay, ma.
Ó lè máa lọ.
Ẹ ṣeun.
Ládé, kí ló ṣẹlẹ̀?
Ó lè fẹ́ sọ mí di ẹni tí ò mọ nǹkan tó ń sọ.
Ṣé Dami wà òkè? Kí ló ṣẹlẹ̀?
Ó tún ń pariwo, ó tún ń pariwo, ó stubborn gan o. Ó mọ̀ pé tí wọn ò bá jẹ́ kó wọlé, wàá máa sọ pé nọ́ọ̀sì yẹn burú, yẹn tún gba ẹ̀ mú.
Dímọ́lá, mo mọ nǹkan tí mò ń sọ.
Ládé, kí ló ṣẹlẹ̀? Ṣé báwo ni Dami?
Ó fi mí lẹ̀.
Well, kákàrẹ́ ti yá. Nǹkan tó kọ́kọ́ ṣe pàtàkì nìyẹn. So a ṣẹ̀ṣẹ̀ wàá mú bá ṣe fẹ́ máa.
Ẹ̀yin oge lápá Sàràfà tó o ti lè dìde.
Ah, ah, madam, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ni?
Ẹ dákun o, kí ló ṣẹlẹ̀ sí? Ṣé kí n lajú mi Lẹ́kì tálùbọ̀ kó wọ̀ ni? Kí n jẹ́ ẹ̀pọ̀ ọmọ fún mi.
Ah ah, bíi ti báwo, lọ́nà wo?
Ẹ wo ìyá, ìráyè ẹjọ́ torí àá tẹ̀ ń lanu bí ìgbà tí pẹ́pẹ́yẹ bá gbé òkúta nù, kò yé mi o.
Ha.
Ẹ kí ni ti yín bẹ̀? Sẹ́yìn lẹ lọmọ ni? Ẹ dákun torí Ọlọ́run. Alára lára òrò ẹlọ́kọ̀ sọ ẹ̀kọ́ àìwo àìlọ hospital lé wa.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ìlọ hospital lé wa. Mo wá mọ́mọ́ mi ni.
Ẹ ó ti da, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé a ti involve àwọn police nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́mọ yìí?
Ọlọ ẹ̀yin gẹ́gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí àkótó bá mi. Ńgbà tẹ ìfọ́fọ́ ọlọ́pàá sọ́daràn làwa ni. Àbí kí lọ́kọ̀ ọlọ́pàá nú ọ̀rọ̀ fámìlì? Ah, mo ní mo fẹ́ mọ ọmọ mi lọ. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ká dá sàùtù ọmọ fún yín ni kẹ́ẹ̀kú mọ́ ọmú lọ. Mọ̀mọ́, ẹran ti sanwó, ẹran ti kílíà bíìlì o.
Ah ah.
Yáyáyá. Ẹ dákun, ẹ̀yà lọ́nà ẹ̀jẹ̀ ń taari yín nísìnyí o.
Ah ah.
Ọ̀yẹ́yẹ́ níbẹ̀ tí n bá gbá ọ ní ojúmọ́lẹ̀, ọmọ rí mọ̀nàmọ́ná ni. Apá rẹ tó géun, gbogbo ara rẹ ọjà kutukutu.
Ah ah.
Kí n ti yín. Nọ́ọ̀sì, ẹjẹ́ wá já omi wèrè tẹ́ ẹ̀sán mọ́ lápá torí màá ń jalulẹ̀ ní ìsín o. Èmi mo ti rà.
Ha.
Ẹ̀sìn nǹkan kan wọ́n kú sanwó. Bó ṣe kó o sí kó o mú. Ọ̀ya. Ọmọ mú lámù rẹ̀. Ọ̀ya, mo ní kó mo rò pé ó fẹ́ ìjọba àgìmọ̀ ní orí. Ọ̀ya, bọ́lẹ̀ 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 bọ́lẹ̀. Ṣé aṣọ lára kọ́ bọ́lẹ̀?
Hey.
Mo rò pé kò fẹ́ dá fọ́tà rẹ̀. Máa wo kí ni tiẹ̀? Wọ́n kọ lórí ní ìsìn tí wọ́n fọ̀ dànù.
Ha. Ha.
Àǹtí, ẹ bá wa wo gbà. Ọ̀dà, ẹ ṣeun. Ládé la. Ẹlẹ́sìn.
Ọmọládé rẹ ni.
Kí ló dé tó ṣe máa máa purọ́ fún mi? Eh? Hey, ó dẹ̀ ń wojú mi báyìí, ó dẹ̀ ń purọ́ fún mi.
I don't understand. Ìwọ àti ta ni?
Mo dẹ̀ mọ̀ pé Corper Bánkọ́lé ló ṣe kinní yìí. But why is she now lying to me?
A ní ìwọ àti ta ni, Ọmọládé orí ẹni?
Dami ni, Dami ni.
Ẹ but ó lè má jẹ́ nǹkan tí wọ́n rí ní nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ó dẹ̀ farabalẹ̀ kó pé.
Nǹkan tí mo rí, nǹkan tí mo rí ló ṣẹlẹ̀. Ẹ̀yin dé nìyẹn. Torí ẹ̀ náà lèèyàn ò ṣe fẹ́ máa fẹjọ́ lọ̀yìn. Ẹ ṣe bá rojọ́. Ẹ tí ẹ béèrè lọ́wọ́ mi pé kí ló ti ẹ̀ ṣẹlẹ̀ o. Ẹ ti yá ń sáré dájọ́.
Mi ò dájọ́ o, tí ìfẹjọ́ sùn mí náà. Mo kàn ń ní pé ó dáa, má bínú. Ṣé wàá máa rojọ́ fún mi sìn?
Mi rojọ́ fún yín, ẹ fún mi lẹ̀.
Ọmọládé orí ẹni. Ó dáa, má bínú ọkọ mi, má bínú, má bínú. Ẹ ọkọ yẹ, má bínú, má bínú, má bínú. Ṣé inú ti yá ń bí ẹnìyẹn? Èmi ò mọ ọwọ́ àtẹ̀ǹtẹ̀jọ́ ń jàbọ̀, mo dẹ̀ ń bí ẹ ò dẹ̀.
Ṣe bí ẹ ti ẹ̀dẹ̀ bí mi pé ta Dami ni, mo ti dá inú.
Ó dá, ìwọ àti ta ni, má bínú. Ó ti dá mi lóhùn. Ẹ kí ló ṣe gangan?
Òkòtó, òkòtó.
Bàbá Adémọ́lá lẹ́gbẹ̀ẹ́ gànà.
Ìyá ni láì ṣe èso kì í sì ṣe mi o.
Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀.
Oyin, oyin, bí òkòtó ṣe ló ń yí. Oyin, oyin, bí òkòtó. Oyin, oyin, o, oyin bí òkòtó. Oyin, oyin, oyin bí òkòtó.
Do good, it will follow you. Do better than he soon. Remember, nobody knows tomorrow. Hey, stand up and chase your hustle.
Dami. Dami.
Remember, nobody owes you.
Dami, ṣé o gbọ́ pé mò ń pè ẹ́ ni? Ẹ wá gbà mí. Dúró náà, ṣé o gbọ́ pé mò ń pè ẹ́? Ẹ́ ó dẹ̀ ń lọ ń lọ. Mò ń pe Dami, Dami ò dúró. Ṣé o fẹ́ fi agídí lọ sí skul yẹn náà bí?
Kí ló ṣẹlẹ̀ gan báyìí torí ọ̀rọ̀? Ṣé mi ò lè rìnrìn mi mọ́ ni? Ó dáa náà o, mò ń lọ sí tutorial. Wọ́n ṣe pè wá fún un ní emergency tutorial dẹ́ ni. Ẹ jọ̀ọ́, nítorí Olú, ẹ má disturb mi.
Mo rí mú ètè sọnù. Dúró náà, táwa yóò bá tiẹ̀ dókorí, ẹ̀ bá máa sọ pọ́run náà ti ń ká láwá sáyé. Àwa ò tiẹ̀ wulẹ̀ gbáwájú skul kọjá rí rárá àbí? Lẹ́yìn ìgbà tó ti sọ pé o ò lọ, o wá kàn decide o gbé báàgì o lóun lọ àbí? Wo wọn bí ẹ dá. O ò tó bẹ́ẹ̀ kó lọ. Tí o bá bá mi dánwò, wàá dán tán.
Ẹ̀yin lẹ́mọ̀, èmi ń lọ.
Dami, wàá fi agídí lọ sí skul yẹn náà.
Tí mo ti ń lọ already. Wọ́n dẹ̀ máa mi hàn lára bíi pé kínní yọ̀ràn yín sí mi.
Ẹ wá gbà mí. So mo ti tẹ́ dé level yìí. Ọmọ tó ń jẹun tó ń mu nínú ilé mi tó ń sùn tẹ́mi ń gbọ́ bùkátà lé lórí. Ok, màá lọ, màá dé lálẹ́, á wà jọ pò ńgbà tí n bá ti ṣọ́ọ̀pù mi dé. Mi ní jẹ́ òfò sí tiẹ̀ dá mi dúró. Oríṣiríṣi.
Òkòtó, òkòtó.
What's up? Báwo ni?
Well, okay. You're welcome.
Èmi wà òkè, èmi kan tẹ̀lé wà òkè jù báyìí lọ tí mo ti wà pẹ̀lú ẹ̀.
Ọjọ́ máa ṣe ra rẹ léṣe. Ọjọ́ yẹn sì torí èmi ò ráyè òsì gbogbo eléyìí tó ń bá mi ṣe.
Níbo ibo ló ń lọ?
Mo ń lọ ibi iṣẹ́ òòjọ́.
Ibi iṣẹ́ wo?
Mo ń lọ ibi iṣẹ́ òòjọ́.
Lẹ́ni yìí, àjọ nà tán bí owó ni. Ó níbi kankan tó ń lọ.
Jọ, mo kàn fẹ́ bí ó léèrè kinní kan ni. Tí wọn káyàn mọ́ bí kan ló ká mi mọ́ bí kan tí n bá pààyàn kọ́.
Ẹ ó mà ní tìjú o. Tó o bá pààyàn kan, ó dáa o kí n dúró kó o pààyàn aláìní tìjú.
Jọ tó torí tọ́lọ́, ṣé mo pààyàn ni mò ń bi ọ́ léèrè?
Ṣó pààyàn ni?
Ṣé mo pààyàn ni?
Ṣó pààyàn ni? Wàá gbà máa fi ilé ayé sú ẹ.
Wọ́n ti torí èèyàn kankan dádì mi.
Ó dà, mo gbọ́.
Wọ́n ti torí èèyàn kankan dádì mi.
Mo gbọ́, wàá mọ̀.
Ìjọba wù mí lè kódà kó jẹ́ márùn-ún.
Wọ́n ò bí ẹ̀dá.
Ìyá Adémọ́lá.
Wọ́n ò bí ẹ̀dá.
Bàbá Adémọ́lá,
Ẹ jọ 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 ẹ jọ. Ọmọ náà nu ọmọ gbọkọgbọkọ, ọmọ kékeré ṣẹ wọ́ nínú ilé, ojú rẹ̀ ó rí nǹkan ojú rẹ̀. Ẹjọ ẹjọ ẹjọ, bàbá òfò tó bímọ.
Ẹjọ filẹ̀ o, ẹjọ filẹ̀ o, kókó ẹ filẹ̀ o.
Ẹ filẹ̀, wọ́n
ẹjọ filẹ̀ o. Ṣé mo fẹ́ wọ́n kókó ṣé ẹjọ, ṣé mo pa ẹ tó pààyàn gan, ṣé wọ́n lè máa tírẹ́sì rẹ̀ báyìí? Ṣé mo pààyàn?
Òrìpá gbàyà ni ọ, òrìpá gbàyà ni ọ.
Ṣé mo pààyàn?
Tí ẹ bá jẹ́ pé ìjà lálẹ́ alẹ́ tí mo kọ́ ọ bẹ̀, ó yẹ kí n lù ọ́ síbàṣíbò ni. Ẹ̀jẹ̀ lálẹ́ ni, ṣùgbọ́n o, mo ti ní lẹ́mìí mi pé àwọn gòdògòdò àwọn sọ́jà ni mo fẹ́ kó wá, wọ́n bá lù ọ́ àlùdáwọ́ lọ.
Ìní wọ́n tí ọmọ gbàgà kọ́ ọmọ dè mọ́ ni.
Ọkọ̀ọ̀kọ̀.
Yóò dà fún yín pẹ̀lẹ́ ìtẹ̀
Ó bá mi, mo ti sọ fún kẹ́ mọ̀mọ́ báwọn ará bíi ìjà mọ̀ sẹ́rí bàbá Adémọ́lá lọ́ọ̀fù mi ni ò.
Bẹ́ẹ̀ni.
Sori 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 sori. Ó bá mi.
Dami.
Yes, baby.
Kí ló dé tó sọ nǹkan tó sọ yẹn fún àwọn principal?
Kí ló ṣẹlẹ̀? Ṣebí òótọ́ ni mo sọ fún wọn, and ṣé nǹkan míì tún wà tó yẹ kí n sọ fún wọn tí mi ò sọ ni?
Dami, èmi àti ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́.
Bankole, jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ká gbájúmọ̀ nǹkan tó wà níwájú.
Rárá o, rárá, rárá. Mo fẹ́ mọ nǹkan tó prompt nǹkan tó sọ fún wọn yẹn. I want to know the reason behind it. Báwo ló ṣe come up pẹ̀lú idea yẹn?
Dámilọ́lá, báwo ni? Ṣé wà okay?
Bankole dà.
Ó sáré bọ́tà ń sìn, ó lọ bẹ́ẹ̀ get oúnjẹ.
Ṣé lóòótọ́? Kò sí wàhálà o. Bankole fi mí sílẹ̀ síbí ìyá àbí.
Ah, rárá o. Mo serious, oúnjẹ ló lọ bẹ́ẹ̀ get.
Kí lẹ́yìn fẹ́?
Ṣòrí, àwọn èèyàn ní pẹ́ mọ̀ pé ibi tó wà lélẹ̀. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ kó sòótọ́ fún wọn tó bá bí ẹ pé kí ló ṣẹlẹ̀.
Kí ni kí wọ́n á sọ fún wọn?
Ṣòrí, tó bá sòótọ́ fún wọn, it will put Bankole into a big problem. Mo dẹ̀ mọ̀ pé ò ní fẹ́ kí Bankole ní problem.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé mi fẹ́ kó ní problem? Ṣebí kò nífẹ̀ẹ́ mi. So kí tí mo máa máa waste time mi lórí ẹ̀?
O understand nǹkan tí mo ń sọ, tí ẹ dẹ́ ni mo ń ṣe. Ṣòrí, tó bá yọ Bankole kúrò nínú problem yìí, tó bá bá parọ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, tó bá bá parọ́ ńsìn, ó máa yọ kúrò nínú problem. And that means he owes you a big one. Anything tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ló máa fún ẹ.
Òótọ́ ni o.
Do you see now? Ṣó ti get?
Kí ni màá wá sọ fáwọn èèyàn?
Good. Ṣòrí, what we'll do is, a máa pa.
What irú rubbish wo nìyẹn? Níyì.
Kí ló ṣẹlẹ̀?
Never mind, má worry.
Bankole. Bankole. Bankole.
Òkòtó, òkòtó.
Ìsìlá, ṣó mọ̀ wípé ìwà tí ìwà àti bàbá Adémọ́lá wù yẹn ó kù díẹ̀ káàtó? Ṣó mọ̀ wípé ìwà tó ń dá yàn, tó ń dá ojú tì yàn láyé àti lọ́run gbáà ni? Nǹkan tí ò dáa dẹ̀ rí kò lórúkọ méjì tán pé kò dá náà ni.
Aláìlójú tí ó ṣì.
Tí ẹ dúró sọ fún mi, kó jẹ́ pé ìwọ bó ṣe jóbìnrin, kó jẹ́ pé wọ́n ni wọ́n wà nínú ilé ọkọ tí wà tí ìyá Adémọ́lá wa jọ ń gbé, kọ́kọ́ tiẹ̀ kó wá lọ sẹ́yìn kùlé létẹ̀ ń gbé ẹ, kó wá máa ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan kó lọ máa gẹ̀rẹ́sì wọn bẹ̀, báwo ló ṣe máa rí lára ẹ? Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Aláìlójú tí ó ṣì.
Ah, má ṣe o. Bàbá Adémọ́lá. Akeem, ìwọ mò ń pè o.
Kò ní dáhùn, kò ní dáhùn.
Alájà, mò ń dá yín lóhùn.
Mi tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ fún ẹ.
Because ìwà tó wù í, ìwà tó dójú ti ní gbáà ni, ìwà pálapàla kò ń ṣe irú ẹ ló yẹ kó kárùwà bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́. Ah, ah.
Aláìníròònú máa ní tí ò ní tìjú kan bó tilẹ̀ ń kó mọ níjọ́ tí wọ́n ń pín tìjú wọn rántí sí nílé.
Wo aya mi, ìwọ ṣáà ni màá bẹ̀ ní sùúrù. O ti gbọ́? Sùúrù ló máa ṣe o. Ìyá Adémọ́lá, ṣé ò ń gbọ́ mẹ́ẹ̀?
Ẹ wo alájà, sùúrù má ti ṣe ra rẹ̀ o. Èmi ò ní nǹkan míì ju dìfọ́ọ̀sì ni mo fẹ́ kó dúró tiẹ̀, kémi náà sì dúró tèmi, kò jù báwọn lọ.
Ṣé wá ṣé ò ya wèrè? Ṣé ò ṣe pé wọ́n wèrè?
Ṣé kìí ṣe pé o fẹ́ ṣòfò? Sórí rẹ̀ ò burú, alájà ṣe ń rí, ṣe ń rọ́mọ òfò.
Ẹ wo Ìyá Adémọ́lá, sùúrù ni kò ní o. Sùúrù ni kò ní o.
Alájà, tí ìbá ṣe pé mo ní sùúrù ni, yìí ti fòkò fọ́ orí àwọn wèrè méjèèjì yìí dànù. Mo máa ń wí fákìmù ipe wèrè pọ̀ ńlẹ̀, kódà ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ni.
Ẹ bò kò forí àwọn ta ni wàláì wọn òbí yín da ẹ̀yin gan mọ̀.
Lémi.
Tí n bá lẹ̀ ń gbàjú ojú àdẹ̀yọ ọmọ mi lọ́wọ́. Má kọ́dá kí n fún ẹ, wọ́n rò pé katapila ló kọlu ẹ, ó yá wèrè ni. Ó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ òyìn sọ̀rọ̀ aláìní tìjú, shameless girl. Oh, what a shame.
Alájà, ṣe ń gbọ́ ọmọ òfò? Ṣé ń gbọ́ ọmọ òfò tí bàbá òfò bí? Omi ò gbẹ̀yìn lọ ni. Ṣé ẹ fẹ́ sọ ibú?
Ìyá Adébọ́lá, Ìyá Adébọ́lá, alájà, alájà ni ayọyọ ibi
Kí ni bí ibà ilé bò yín bẹ̀ yẹn? Wọ́ wọ́n
Wọ́n ní kẹ́ ní sùúrù.
wọ́n bẹ dáhùn.
bí mẹ́tàlá yín da. Ẹ omi ò gbẹ̀yìn lọ ni.
Wọ́n ní kẹ́ ní sùúrù.
Ẹ wo alájà, ẹ̀yin ẹ má ṣèyọnu o, ẹ má ṣèyọnu alájà. Èmi àti bàbá Adémọ́lá dìfọ́ọ̀sì ni. Á pín ogún rẹ̀ sí méjì ni, yóò kódà pọ̀, mi ó sì kódà pọ̀ ló bá tán. Àpáta kí n ẹ lẹ́nu sọ̀fẹ̀ sórí ibú Àkímù sọ̀fẹ̀ sọ̀fò ẹ́.
Sùúrù ni kò ní, ìyá Adémọ́lá. Sùúrù ni kò ní.
But Níyì, why? Why tó ṣe lọ sọ fún ọmọ yẹn tó lọ convince ẹ kó pariwo rọ́bẹ̀ yẹn? Does it make sense to you? Look at me. Wo bí life mi ṣe take drastic turn all of a sudden. Ṣé nǹkan dùnnú ló jẹ́ fún mi ni?
Bankole, Bankole, calm down. Ẹ farabalẹ̀. Ẹ torí tiẹ̀ náà ni now.
Torí mi ni kíni? Torí mi ni kíni? Ṣé tí Níyì tí rọ́bà já sórí ẹ̀ ló máa já lé ni?
No now.
No, now, is that all you have to say? Listen to yourself now, bro.
Calm down. Má bínú. Ẹ mi rò dáadáa kí n tó sọ ni. Má bínú.
Ṣé nǹkan kan wà tó máa ń rò dáadáa kó tó ṣe? Is there anything at all?
Bankole, ah.
Cinderella dressed in yellow, white aside to kiss a fellow. By mistake, she kissed a snake. How many daughters does she have? So 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Let's do African bend down.
Démọ́lá, jọ̀ọ́ ṣó ti bá mi rí Dámi léni, mo need láti bá a sọ̀rọ̀.
Mi ò rí Dámi o, mi ò rí Dámi. Bí a kò lọ bèrè lọ́wọ́ Christiana, ìbọn rẹ̀ ni gbogbo yín.
Ah ah. Bébí mi, ṣe bí nítorí mo wá bí ẹni, má worry.
Ah, oh yeah, oh, somebody must go. Ah, oh yeah, oh, Tosin must go.
Ọmọ àǹtí mi. Ẹ ó mọ kí mi ò lè ṣe nǹkan tó máa pa ẹ́ lára náà. I close jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó yẹ kó mọ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe náà.
Èmi náà rí bẹ́ẹ̀. You know what, Níyì, just scrap gbogbo idea.
Bankole, ó dẹ̀ fi mí sílẹ̀ báyìí. Ha, kò dáa náà. Mi ò like ẹ o, mi ò like ẹ rárá ni mo sọ ẹ. Ẹ dẹ̀ mọ̀ pé anybody ò gbúdọ̀ gbọ́rọ̀ yìí. Àbẹ́ ẹ máa sọ fún mi pé mọ̀. Bọ̀ ẹ mọ̀ o, ẹ mọ̀ o, ẹ̀yin méjèèjì ẹ mọ̀ o.
Òótọ́ ni alájà.
Ṣé ìwọ náà ti wá rí pé sùúrù ló gbà báyìí? Sùúrù ló máa ní o.
Ẹ wo alájà, mo gbọ́ gbogbo èyí tẹ̀ ń wí látàárọ̀ o.
Àmọ́ kinní kan ni, ṣé ẹ rọ́mọ ìsìlẹ̀ olójú wòkòwòkò yìí, ìyìn lè bá gbé o, yóò yà kó jáde nínú ilé òun fún mi ni.
Ah ah, hello, hello alájà, hello. Ẹ jẹ́ kí gbogbo wọn farabalẹ̀ ká gbọ́rọ̀ yìí o. Kò jọ́ láké, kò sì jọ́ lóko. Owó tẹ̀ bá mi sanwó lé tó yẹ pé fúnra mi mọ̀ sanwó rẹ̀ kọ́mọ mi ó kó jáde. A ní ká fi ara balẹ̀ ká bọ́mọ wí lọ́nà tọ̀tọ̀ àtọ̀nà tó yẹ. Ẹnì kan mo kó jáde nínú ilé, kó jáde nínú ilé kọ́, kó jáde lẹ́ẹ̀dẹ̀ ni.
Ṣéyìn tọmọ rẹ̀ ṣé tọmọ lélẹ́yìí? Mo ti rí pé orí ibú tí bàbá gbọ̀n lọ́mọ wọn. Ẹ ní rònú lẹ́yìn tó jẹ́ ká ẹ dáwọ́ bojú yín, ká ẹ dáwọ́ bojú yín, ká ẹ má lè rìn mọ́.
Ẹ ṣe gbogbo ẹni yín tọ́jọ́. Ọ wà mọ̀ bá ń tọ́, kọ́ wà mọ̀ bá ń tọ́.
Àgbàyà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún ṣọ̀rẹ́ ṣọ̀rẹ́
Bá gbé gbàdú fọ kí n ṣe sùúrù kí ni ìwọ kọ́ ní ìwọ náà kọ́ lọ dálẹ̀ olójú pàdé ìwọ kọ́ kẹ́tọ́ sọ níbi tí ìsìn kẹ̀kẹ́ má gbé pa fún ọ.
wo.
Bàbá Mutu, bàbá Mutu,
Wọ́n bí ọ̀lẹ́bẹ̀ yà, wọ́n bí ọ̀lẹ́bẹ̀ yà, má bẹ́ẹ̀ mi rárá rárá àti rárá mi tiẹ̀ fẹ́ gbẹ́ rárá.
ẹ má.
Akeem, omi ò ní gba ṣọṣọ kó tún gba ẹ̀yìn inú ẹ̀ á sì ṣojú èmi àti ẹ aláìníròònù.
Ó rí mi wò, ó rí mi wò, ó rí mi wò.
Gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe jọpọ̀ yẹn, ó yẹ bọ́ta nù lé mi.
Ẹ má bínú alájà jàre, amúnibúni làwọn eléyìí, ẹ má bínú jàre.
Alájẹ dákun ẹ má bínú. Alájẹ ẹ má bínú. Alájẹ dákun ẹ má bínú.
Òkòtó, òkòtó.
Dami, Dami,
Kí ni, kí ló ṣẹlẹ̀?
jókòó.
Wà okay.
Àní kó jókòó náà.
Mo ń gbọ́.
Sorry, mo fẹ́ kí nǹkan tá fẹ́ ní, mo mean relationship wa yìí, mo fẹ́ kó pẹ́, kó last.
Kó tèmi náà fẹ́ nìyẹn.
Ní sùúrù, ní sùúrù. Good. Since that we're on the same page, nǹkan tó máa ṣe, or nǹkan tó máa ní láti ṣe, tó máa fi jẹ́ kí relationship wa yìí pẹ́, kó last bá ṣe fẹ́, ni wípé wàá ka ìwé ẹ dáadáa kó bá lè level up.
Jọ kí ló mí? Ṣé mi ń kàwé mi tẹ́lẹ̀?
Rárá o, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. Nǹkan tí mò ń try láti explain ni pé wàá túbọ̀ tẹra mọ́ ìwé kíkà, wàá face studies ẹ, wàá pass, wàá excel, so I can also be proud of you. Ó yá kó tújú level mi gan lọ. Ṣé o lè ṣe yẹn fún mi?
Anything for you, babe.
Ó ṣe.
Okay.
Tó bá ti lè ṣe yẹn fún mi, our relationship will last.
Máa ṣe fún ẹ, babe. Jẹ́ kí wọ́n máa lọ. Banky W. Bye.
Ah, Sinmi, kí ló dé? Mo rí ẹ lálẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú mà. Nǹkan tí mo fẹ́ bá yín sọ kò gbà pé kí n postpone ẹ ni mo ṣe sọ pé kí n máa bọ̀ bye bye.
Ah, kí ló fẹ́ sọ tó le tó yìí?
Mi mọ̀ bóyá ẹ rántí Adédìran.
Dìran. Mi ì rántí.
Adédìran tí a jọ lọ sí yunifásítì.
No, mi ì rántí ẹ. Ẹ bọ̀ kí ló ṣe?
Òun náà ni mo bá bọ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ lọ fún presentation kan ní regional conference.
Ẹ mo rántí pé o fẹ́ lọ.
Ìgbà tí mo wá lọ sí presentation yẹn, mo wá pàdé Adédìran bẹ́ẹ̀, Dìran tá jọ lọ school.
Ẹ Sinmi, ní sùúrù. Just sọ̀rọ̀ now. Bó ṣe ń ṣe mmm mo pàdé Dìran. Mi ò understand, ó dẹ̀ ń já mi láyà. What happened? Kí ló ṣẹlẹ̀?
Òun náà mò ń sọ mà. So as per pé Ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ o. A ṣá sọ̀rọ̀, a jáde, a jẹun. Ẹ mọ̀, a ṣá sọ̀rọ̀ títí sí ṣá. Àwa, mi mọ̀, ẹ wo àǹtí mi, mo ti mọ̀ pé mo ti disappoint yín. Mi ò dẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀, mi ò mọ̀nà tí mo gbé gbà. Mo kò fẹ́ sọ fún pé kẹ́ má bínú ni. I have disappointed you and I'm sorry.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. O disappoint mi, o mọ bí tó fẹ́ gbé gbà kíní kan. Mi ò understand ẹ látàárọ̀. Gbogbo nǹkan tó ń sọ ń sìn kò yé mi.
Àlàyé náà mo fẹ́ ṣe.
Ẹ ṣe.
Èmi àti Dìran, mi mọ̀ bí mo bá ṣe ṣe. Mo ṣáà bára wa nù yàrá.
Ẹ bára yín nínú yàrá. Ẹ fòdé bẹ́ẹ̀ ni àbọ̀ ń gbé yín débẹ̀?
Rárá,
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
a jọ lọ síbẹ̀ ni.
Ẹ jọ lọ bẹ̀. Ṣé kìí ṣe nǹkan tí mo rò? Ẹ ń sinmi, ṣé kìí ṣe nǹkan tí mo rò? No, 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 no. Kò kí ló ń kúnlẹ̀ fún? Ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ni mò ń béèrè? Dúdúdúdú. Ṣé Débọ́lá ò tí ì gbọ́ sí ṣá?
Ah, ṣe rí. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ó ti worst báyìí.
Kí ló worst? Kí ni ìṣẹ̀lẹ̀?
Mo ti lóyún.
Ẹ kí ló sọ náà? Ẹ dúró náà, tún sọ. Mi ì gbọ́.
Mo lóyún.
O olóyún fún ọkọ lọ́kọ àbí fún ta ni? Ah, Sinmi, àfìgbà tó jẹ́ káráyé jèrè ọ̀rọ̀ lára ẹ̀, tó dẹ̀ mọ nǹkan táwọn èèyàn máa ń sọ. Wípé ìyàwó tí ọkọ ẹ̀ bá ti travel abroad, ìranù ló máa ń ṣe. Tí báyìí kọ́ ni mo ṣe kọ́ ẹ̀ sí mi náà.
Mi mọ bó ṣe ṣẹlẹ̀.
O ò mọ bó ṣe ṣẹlẹ̀, wọ́n dí ẹ lójú ni.
Rárá, mi mọ bó ṣe ṣẹlẹ̀ jẹ́rí. Èmi kò tiẹ̀ ti rò gan pé kò nítumọ̀, kò make sense. Ṣé oyún yìí mo máa lọ yọ oyún ẹ̀ sí ìdánù ni tó bá di dọ̀la.
Ẹ dúró níbi tó dé yẹn. Wàá lọ ṣe kí ni? Wàá lọ yọ oyún dànù. Tọmọ tó ti bí sílẹ̀, àbí? Jọ̀ọ́ sọ fún mi, how many years now ló ti marry?
Over 4 years.
Over 4 years. O rí pé wọ́n gan ò lè fẹnu pè tán. Over 4 years. O ò dẹ̀ tí ì bímọ síbẹ̀. O wá tún jàjà lóyún ẹyọ kan sìn. O tún fẹ́ lọ yọ́ dànù. Ṣé o mọ iye tó kọ ni? Tó bá yọ tí nǹkan mi bá ṣẹlẹ̀ sí ńkọ́? Kí ló fẹ́ ká máa sọ? There are consequences for every action, and you must face the consequence of this action.
So ana m abịa ka m get here the ice cream.
Don't forget the toppings, though.
Kekwa nke wụ toppings bụ?
See, huh? It must be caramel and vanilla. And it's here sneaker toppings.
Caramel and vanilla.
Vanilla.
And it's here Sneaker toppings.
Sneaker toppings.
Ngwanụ.
Eti choir coconut chips, toppings.
Ana m abịa.
Oh. WhatsApp. Toyin. Okay. Gịnị ka ị ka na-eme with Toyin?
Ọmọ àti mi, Alpha, báwo ló yẹ lọ? Báwo ló ṣe fẹ́ yọjú ẹ̀ báyìí?
Bro, ó ti dá mi síwájú ni. Mo jẹ́ mọ̀ pé kò lè pass.
Lọ́nà o.
See bro, she wan make we do. Mo jẹ́ sọ fún pé tó bá fẹ́ fẹ́ mi lóòótọ́, ó máa ní láti face studies ẹ̀ dáadáa. Kó jẹ́ pass with a very good score.
Okay, so
What she is thinking is tóun bá pass dáadáa, mo máa gbà fún òun. Mo jẹ́ mọ̀ pé kò lè pass.
Ha!
Kí ni?
Ó máa shock ẹ nǹkan tí determination ọmọ yẹn máa achieve. Èèyàn tó fẹ́ fẹ́ tipátipá, ó máa make sure pé òun pass gidi.
Ṣé o mọ̀ pé inú ẹ̀ ń bí mi ṣá?
Okay. Eh, but ọmọ àǹtí mi ṣó.
Hey, hey, oya, come dey go your room. You don try, abeg.
Kí ló? Okay. Sí wàhálà.
Ó ní yóò mú solution wá sí life mi rí.
Ọ̀ kí ni nǹkan tó ń sọ náà? Kí ni nǹkan tó ń sọ? Mo rí ẹ pẹ̀lú Ṣèyí náà, mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tó sọ.
Kí ló gbọ́?
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni mo gbọ́.
Gbogbo wo, what is the gbogbo that I said? Eh? Nǹkan tí mo sọ ojú pé mo regret pé mo wà vulnerable sí and pé mo spend time pẹ̀lú ẹ̀. Ah, kò ń ṣe bó ṣe rò náà, gbogbo bó ṣe máa ń bú ẹ̀ gan, I was always defending you. I always defend you, okay?
Sọ fún mi. Does this change the fact that you guys had a thing?
I'm not denying the fact that we had a thing, but it was a mistake.
Please, it was a mistake. Give me a break.
Okay, it's always been you, not Sheyi, not anyone else. You, okay? Every time it's always been you. But you're so selfish tó tiẹ̀ kí n ro tèmi.
I'm selfish.
Yes.
But ìwọ ni mo rí pẹ̀lú Ṣèyí. Àbí ìwọ kọ́?
But you also cheated, or didn't you?
Oh, because I cheated. The right thing to do is to cheat, right?
Mine was a mistake, okay? It was a mistake.
And mine wasn't a mistake.
Yours was countless. You did it over and over again. How is that a mistake?
So you think I can't make a mistake more than once?
How is it even sensible for you to make a mistake over and over and over again?
Are you saying I don't have sense? Is that what you're saying now?
Don't put words in my mouth, okay?
No, what are you saying?
Òkòtó, òkòtó.
Ah, Ivy. Ah, Ivy, báwo ni? Ṣé wàá okay?
Bros, I dey suspect you.
Don't suspect me?
Yes now.
How?
You dey ask me how. You dey ask me how. That day we say our two meet, you suppose talk something. E reach one point, you stop, you no talk again. See you now, you dey wear white, dey carry white car, you dey do do, dey shake shake, dey do anyhow, you dey galo. When my sister no dey. You know, you sabi how I take see you? You sabi how I take find you? You no sabi. See, bros, gauge me well o. I be Vie. I be Vie, I be confirm Edo girl. I no be my sister. But you see that my sister? You see my sister? You go find her. Me, I no sabi how I go take do am o. But you go find my sister.
Ah. Ivie, did you just say all this to me?
Abeg, free me.
Má ṣe o. Ọlọ́run má máa jẹ́ kí a rí àkóbá o. Okay. Ivie, lóòótọ́ ni pé mo ń fi nǹkan kan pamọ́ fún ẹ.
Eh, I talk am, I sabi. Your way no pure. I know say you go know something.
Mm-mm. Kò ń ṣe lórí ibi tó rò sí. But at this point, mo máa ṣàlàyé fún ẹ. I proposed to Ese. Yes. And she agreed to marry me. Nǹkan tí mo fi ń pamọ́ fún ẹ lọ́jọ́ yẹn nìyẹn. Ìjọ́ tí Ese gbà láti fẹ́ mi, I was the most happiest man on earth. Nítorí pé mo mọ̀ pé èmi àti Ese a máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé tuntun. Lọ́jọ́ yẹn mo sọ fún pé kémi àti ẹ̀ ká pàdé lọ́jọ́ kejì. Pé kémi àti ẹ̀ ká lọ ní nice time. And she was so happy. She was full of life. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti make reservations, mo dẹ̀ ti send the location sí. Ìgbà tó máa fi di ọjọ́ kejì, mo ti lọ síbi tó yẹ kémi àti Ese ti pàdé. Could you believe pé mo pe nọ́mbà Ese títí títí kò gbé call ẹ̀?
Ìgbà tó yá, nọ́mbà Ẹsẹ̀ ò lọ mọ́. Mo dúró, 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 mi ò rí. So I was thinking that, you know, Ẹsẹ̀ kò ń ṣọmọ tó like commitment. Wọ́n ò pé ṣé kò ń ṣe pé kò fẹ́ dojú tì mí lọ́jọ́ tí mo propose sí ló ṣe gbà láti fẹ́ mi. So I was feeling that she was scared of the commitment of marriage. Ìgbà tó dẹ̀ yá, mo bẹ̀rẹ̀ sí ní rò pé ó change line ẹ̀. Pé láàárín èmi àti ẹ̀, you know how Ẹsẹ̀ is. Mi ì mọ bí tẹ́sẹ̀ ń gbé. Mi ì really mọ nǹkan kan pa Ẹsẹ̀. Ìfẹ́ tí mo ní sí Ẹsẹ̀, òun ló jẹ́ kí n sọ fún pé kó fẹ́ mi. Kò síbi tí mo fẹ́ wá Ẹsẹ̀ sí, gbogbo ibi tó yẹ kí n wá Ẹsẹ̀ sí, gbogbo àwọn ibi kéékèèké tí mo mọ̀ pátápátá ni mo wá sí. Mi ì rí, I tried my best until you showed up. You gave me another hope pé mo máa rí Ẹsẹ̀. Ṣé tó bá jẹ́ pé mi ni mo ṣe nǹkan fẹ́ sí, ṣé màá máa grant any irú audience ni? I know nothing about all of this. I swear to God, and that is the truth. I don't.
Where Ese come dey?
I don't know. Ìyẹn ni mi mọ̀ kàyéfì tó jẹ́ fún mi. I don't know.
Where she fit dey? Abi na Somi?
Sanmi. Ó Sanmi.
Eh, bros, e get one guy like that, his name na Somi. Na my sister friend. I dey suspect that guy. And Chief too. But I dey very sure say no be Chief. Na Somi.
You just said chief.
Yes, Chief.
Ẹsẹ̀ dárúkọ chief fún mi. She mentioned chief. In fact, ó sọ fún mi pé òun àti chief ti jọ ní nǹkan kan pọ̀ rí, pé òun ò mọ nǹkan tí chief ṣe ń pè òun. The chief was calling pé káwọn méjèèjì ríra, and ó tiẹ̀ ń sọ fún mi gan pé kí ni má nìyí ń wá. She mentioned chief to me.
Chief call my sister.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Why? E don tey wey their two don split. Their two no dey again. Their parole no fresh again.
Ìfẹ́, nǹkan tó ń sọ iná lòun náà ń sọ fún mi pé òun ò mọ nǹkan tí chief ń wá lọ́dọ̀ òun. That makes him also a suspect. Ṣó mọ orúkọ chief yìí? Ṣó mọ lé ẹ̀? Jẹ́ ká wá lọ, jẹ́ ká wá má nìyí lọ.
See, bros, no worry. Leave me, me I enter street. If I don enter street, then my people dey get me arrange something.
Ivie, mo gbà tiẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n bá wà ní street, jẹ́ kí èmi náà ṣe personal findings tèmi. Olólùfẹ́ mi là ń sọ̀rọ̀ nípa yìí. Let me also just give me something reasonable to work with, please.
Na wetin you wan be that? No qualms, no yawa. I go help you do am. I will keep you updated.
Please, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́.
No yawa, bros.
Thank you so much. Ẹ jẹ́ kí n drop ẹ̀ wájú. Má worry, let me drop you.
Bros, no worry.
Ah.
No worry.
Ṣèyí.
Yeah.
Wait. Mo ń bọ̀.
Okay.
Ṣèyí.
I'm with you.
I don't know. Mo fẹ́ copy biodata. Ṣé mo kí ni questionnaire tí mo ṣe last week?
Yep.
You're not even looking it.
Sorry.
Kí ni questionnaire tí mo ṣe last week? Mo fẹ́ copy, mo fẹ́ fi sí Excel, but I want it to be arranged in order. But tí mo ṣe copy ẹ̀ sí, tí bá tẹ copy, tí bá ní kí n gbé lọ sí Excel, máa. Oh yeah.
I'm sorry.
Ó ṣe, má worry.
I'm sorry.
No, it's fine. Ó dàbí òun feel nǹkan kan àbí?
Yeah. But kó má lọ jẹ́.
Ah, no now, bóyá tó ìpàdé tí ń súnmọ́ra wa jù ní, àbí?
Èmi náà rò bẹ́ẹ̀. Yeah, because of the proximity àti jọ ń wà papọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, àbí?
Yes, bẹ́ẹ̀ni, yes. Thank you.
Oh, the pleasure is mine.
Tóyìn. Tóyìn.
Ṣé ẹ̀gbọ́n ni? Àní wọn ò sí ilé, tẹ́kọ̀ ń kọ́lẹ̀kùn bí ó lè.
Níbo náà lọ?
Wọ́n ti travel.
Ẹ jọ̀ọ́, ibo náà travel lọ?
Ẹ wá máa pọ̀ àwọn security fún yín o.
Pé Dérìn fún mi.
Dérìn, ọ̀gá ń pè ẹ́.
Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Tó bá débẹ̀, o máa mọ̀.
Ah, Dérìn, báwo ni? Sit down. Jókòó.
Kí n jókòó?
Yeah, jókòó. Sure, okay.
Mo wà okay, ma.
Yeah, the thing is, I've been wanting to discuss some. Kí ló ṣe ẹ́?
Ma, nothing, ma.
Kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n báyìí? Ṣé wà okay?
No, mo wà okay. I'm very calm.
Calm down.
Yes, ma.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I've been wanting to discuss something with you, but you know I've. Dérìn.
Ma?
Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan, ma.
Are you sure?
Yes, ma.
Ah, okay. I've been wanting to discuss something with you, but I've not been around and I've been very busy. Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ṣe open new branch wa sí Ogun State, a dẹ̀ máa ṣí ní next week.
Congratulations, ma.
Yeah.
Congratulations.
Ìwọ náà kí ara kú oríire.
Èmi.
Yes. Yes, now you heard me. Okay, the thing is, ìwọ ló máa lọ head branch tá a ṣe fẹ́ ṣí.
Ma?
Yes. You deserve it.
Ma, head of branch.
Yes.
Not supervisor, head of branch.
You deserve it. The thing is, I've been hearing a lot about you, the way you do the business as if it's your own. I'm really impressed. And yeah.
Ẹ ṣé, ẹ ṣé ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, God bless you.
Sit down.
Ọlọ́run á tún tẹ̀yin náà ṣe.
Dérìn, mo ní gbọ́ ẹ mọ́.
Sorry, sorry, sorry. Head of branch ma ní kó ẹ sọ pé supervisor o.
Yeah. You worked for it. And the reward for hard work is more work. So you really, really deserve this.
Thank you, ma.
Congratulations.
Ah, thank you, ma. Thank you, ma. Thank you, ma. Thank you, ma. God bless you. Tí náà máa dá Ọlọ́run máa tún tẹ̀yin náà ṣe. Òkè òkè lẹ máa lórúkọ Jésù. Ṣé when do I go? When? How? Ṣé okay, ma jókòó, mo ti jókòó.
Dérìn. Yeah.
Ma, ẹ ṣé ma, God bless you, ma.
Congratulations.
Ṣé mo lè lọ sọ fáwọn tó kù mi?
You're free.
Ẹ ṣé ma. Ah. Mo máa ti gba promotion.
Amanda, Kúlé, báwo ni?
Ṣé wàá wá sọ pé ò rí mood mi ni?
Ah, má bínú. Amanda, kí ló tún ṣẹlẹ̀ again?
Òkè ni. Òkè ó wá bẹ̀rẹ̀ sí ń pariwo mọ́ mi torí pé ó rí èmi àti Ṣèyí pọ̀. Kò dẹ́ ṣe pé òun náà ò cheat o, I forgave him. Ó wá ń pariwo mọ́ wa, ṣé kò yẹ kóun náà forgive mi ni? Eh? In fact, on top of that, ó tún wá ṣe mí. Ó wá ń defend ara ẹ̀ pẹ̀lú first one tèmi ṣe. Hadiza, you need to advise me o. Ṣé kò ní bad tí máa padà sọ́dọ̀ Ṣèyí ni? Eh? Ṣé kò ní, I hope it's not too late láti padà sọ́dọ̀ Ṣèyí. As in, ṣé kò sí? O sọ anything ni? As in, ṣé kò ní bad tí n bá padà sọ?
Mo ń bọ̀, mo gbàgbé nǹkan kan sí, mo ń bọ̀. Sorry, give me.
Ṣé o ní advice mi
Mo ń bọ̀.
Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o.
Bàbá ní ilé mi lẹ́bọ̀rà, màmá ní rodò lọ́wẹ̀. Mo dọ́dọ̀ mo bólúwẹ̀rí.
Ọ̀kan di tí ọ̀kan yàrá. Ọ̀kan tó kù ṣe ti gbọ̀n. Mo ní ọ̀kan di tí ọ̀kan yàrá. Ọ̀kan tó kù ṣe ti gbọ̀n. Bẹ́ẹ̀ bàbá mi délé, ẹ kí bàbá mi fún mi, ẹ kí màmá mi fún mi o. Ẹ kó dojú àlá o, ká tó fi pàdé sọmọ.